Irinṣẹ́ làwọn ọmọ ẹ̀ ń ṣe jákujàku kalẹ̀ yìí. Ṣé màá ráyè ju irinṣẹ́ tí mo ṣiṣẹ́? Ah, kí ọmọdé àwọn ọmọ yóò fi wàhálà pa mí. Kò sígbà tí ní padà gbọmọ sẹ́mi, ń lé gbogbo yín dànù.
Alábí lábí.
Àkànmú kànmù.
Alábí ọ̀rẹ́ mi.
Àkànmú ọ̀rẹ́ mi. Àkànmú orí ọ̀rẹ́ wù.
Ẹ̀mí mi orí kan bí afẹ́. Àjọkọ̀ bí ẹni gbani létí. Láì.
Àkànmú kànmù.
Ọ̀rẹ́ mi.
Ọkà sí kànmù mọ̀rẹ́ bí.
Ọ̀pọ̀ bó ni mo wá bá.
Èmi náà ló ti gbà yìí.
Bẹ́ẹ̀ ni. Ebi ló pé mi lọ́dẹ̀. Bó sì mọ̀ pé ìjọba mú mi lọ́dọ̀ rẹ.
Àkànmú, o ò séèyàn dáadáa. Ọ̀jẹ̀ lọ́sàn-án ò lè pè mí kémi náà wá. A ti jẹ́ rin mo ti fẹnu kata nínú ètò àwa yìí. A ti jẹ́ rin mo ti fẹnu kata. Iṣẹ́ nu mo ṣe kalẹ̀ sáàbù nu fáànù nu. Kódà mo ní ó di ìrọ̀lẹ́ kí n lọ fáànù yìí yáwó ni. Torí pé owó àmì mo fi ṣe wọn wá gbà. Ó sùn mí.
Ibi tó orílẹ̀-èdè yìí wà náà wáyé. Tíbi ó wà pa wá kú ní báyìí.
Àmọ́ gbàdúrà náà ni àmọ́ gbàdúrà náà.
Ẹ káàsán o.
Ah, bẹ́ẹ̀ mi, àfà bẹ́ẹ̀ mi. Ọ̀rẹ́ mi ti jẹun, ọ̀rẹ́ mi ti Àfà bẹ́ẹ̀ mi.
Ẹ káàsán sà. Mo wà.
Ìyàwó ọ̀rẹ́.
Ó mọ iye. Ah, ó irun tí mo ní o ṣe lánàá náà nìyẹn, ó ti fẹ́ ṣe.
Òun náà ni òun ó ti ṣe.
Òkojú tèmi ọmọ tẹ́rẹ̀
Mọ ojú sẹ́gbẹ̀ẹ́ náà.
Ẹ má bínú. Mo pọ́nrán mi ṣẹ́gun, mo ní sáré yọ̀dọ̀ rẹ bó wà ní tàjọ sọ.
Pẹ̀lú owó yẹn. Tó ṣe ni pé káàṣì ọwọ́ mi ò pọ̀, bọ̀ máa fẹ́ káàṣì tó wà lọ́wọ́ mi náà torí màá wá ṣe transfer sí ẹ, màá manage káàṣì tó wà lọ́wọ́ mi yìí tó ti gbọ́, màá ṣe transfer sí ẹ.
Ó dàbọ̀ sí ìyọnu. Ó dàbọ̀ sà ó. Ó dàbọ̀ o.
Ó dà, màá máa expect ẹ lálẹ́ o. Ok.
Olórí burúkú ni ọ́.
Ọ̀rẹ́ mi, kí ló dé, kí mo ṣe?
Ebi ń pa mí. Látọ̀dọ̀ àná ò fún mi lọ́wọ́, wọ́n fún mi lówó.
Ló bá banújẹ́ báyìí torí pé mi ń pọ̀. Nǹkan kan tí ń lè fún ọkùnrin ni pé ọkùnrin ó béèrè owó lọ́wọ́ mi, kóbìnrin ó béèrè owó lọ́wọ́ mi. Obìnrin ṣe o, ò ní òǹdì. Obìnrin ṣe o. Torí ẹ̀ mo fi ń ṣiṣẹ́.
Ọ̀rẹ́ mi. Tó ọmọ pa àjọ lọ primary, àjọ lọ secondary school, àjọ máa bọ̀ gbogbo ìgbà tó fi ṣe freedom yìí, èmi náà ràn lọ́wọ́.
Ìwọ náà wọ́ obìnrin kan kọ́ ọ náà máa kówó fún máa tó ti gbọ́. Ọ̀rẹ́ mi, má bínú tó ti gbọ́. Gbàdúrà kan wá gbaṣẹ́ yìí.
Kí wọ́n gbaṣẹ́ kémi tó jẹun.
Ìjọba tí wọ́n gbaṣẹ́ yìí ń bọ̀ fowó ránṣẹ́. Má bínú. Àbẹ́ kì í fọ́ lówó. Iṣẹ́ la ṣe kalẹ̀ yìí. Wo tèmi náà lọ wá nǹkan jẹ. Ẹni ọ̀gbọ́n làwẹ̀ ń gbòòrò ẹni.
Ó wá níwàá fún mi ní 200,000 láti bí jẹ mi ò fún mi mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Kì í ṣẹjọ́ mi.
Kò ń ṣẹ́jú ẹ̀ báwo.
Iṣẹ́ tí bẹ́sọ̀ tí mo ṣe yóò lè ta tì.
Ọ̀rọ̀ gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ kò ṣètò 200,000 ló wá ń fìyà jẹ.
Bọ́lá mọ̀ pé mi náà mo ń ṣe fún ẹ tẹ́lẹ̀, ò ní bínú sí mi nù. Àsìkò yìí dàbí nǹkan. Mo wá gbaṣẹ́ ni, bébí má bínú, má fún ẹ.
Àwọn àgbà ṣe wàá mọ̀nà bí táwọn ẹgbẹ́ ẹ̀ ń tọ̀.
Hello, Chukwuemeka, how far now?
Má gbà, má Má bínú sí
Why you dey? Ah, my car don break down. Okay, please, I will call you back. I will call you back.
Má bínú sí mi jọ. Má fún ẹ 200,000 ó kéré gan.
Hello.
Ẹ káàárọ̀.
Ah, fine girl, how far?
Mo wà.
Ah, kí ló ń ṣe níbi tó dirty báyìí?
Ojú ń dùn yín, ṣe pé màtèèyàn jọ dúró à ń sọ̀rọ̀.
Èmi àti ìyàwó mi la jọ ń sọ̀rọ̀ yẹn. Èmi lọ́kọ.
Bò mo gbọ́ tẹ̀ǹkan sọ pé 200,000 ó fẹ́ fún ẹ.
Ẹ ó promise mi lówó kan ni kò wá fún mi láti gbà yẹn.
Wo náà ṣe ẹni tó tẹ̀lé lélẹ̀. Èmi á fún ẹ ní 500K bí mo ṣe wà. Fún mi ní Aza, give me Aza now.
91 36 96
I'm coming, I'm coming, I'm coming. Calm down, calm down. Ẹ̀hẹ́, 90 what?
91 36 96 80. Opay.
Obìnrin. Obìnrin.
Check your account.
Àmú tí
You see now,
ó ti wọlé.
500K ti wọlé. So,
Subhanallah is a no. Ah, Uma.
So ń bọ̀ lẹ́yìn lọ báyìí.
Thank you very much.
Ẹ jẹ́ ká jọ lọ náà.
Are you sure?
Of course.
Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà.
Yes.
Ọmọlẹ́wà.
Hello, point of connection. Tó bá ti rí ẹ̀ bá ẹ̀ rí ara.
Ah, obìnrin. Ah, ayé mi.
Ah, ayé mi tèmi bá mi gangan.
Action.
Bad fast.
Sọ pé ọmọ rẹ̀ mi.
Ẹ wò ó, ẹ̀gbọ́n mi sàn sunkún látàárọ̀.
Ẹkún.
Àtijọ́ ìwọ̀n tó ń sunkún. Kí ló mú yín? Kí ló rí? Ẹni ẹnìkan fún àwọn ní breakfast jẹ.
Ìṣòlọ́dọ̀ rẹ̀.
Àwọn náà ni o. Àwọn ẹkún ni wọ́n làwọn
Ọ̀rẹ́ mi. Àbúrò rẹ̀ lọ́sàrí wá ké sí mi.
Ẹkún ni wọ́n.
Ó lẹ́kùn ló ń sun.
Ọjọ́ mo ti jẹ breakfast.
Breakfast.
Mo ti jẹ breakfast.
Kí ni ń jẹ́ bá?
Ọmọ tó wá dé smoke ó fọ́ sí fún mi breakfast. Ó fi ṣe ẹyẹ ni.
Mo rí bẹ́ẹ̀ tí bá ti bèrè owó lọ́wọ́ wọn. Ìlówó lọ́wọ́, ìlówó lọ́wọ́, ìlówó lọ́wọ́. Àṣé obìnrin wọn kọ́ tó fún.
Ẹ̀gbọ́n rẹ̀ tó ń wò yìí, olórí burúkú ni.
Olórí burúkú ni wọ́n.
Àlébi ń pa mí.
Bad fast o, no be breakfast o, mo
Obìnrin lọ́wọ́ á fún lówó. Èyí tí ò tiẹ̀ yọ jẹ́mi ọ́ ṣàlàyé rẹ̀ fún ọ lónìí.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ mọ́ pariwo, mo jẹ breakfast o, mo jẹ breakfast o, báwọn kúnlẹ̀ fún mi jẹ breakfast kọ́ lè jẹ.
Wọ́n ní
Bad fast.
Ẹ ti gbọ́, wọ́n ní bad fast lẹ jẹ.
Ọ̀rẹ́ mi.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Owó lẹ kókó mi ẹ ti jèrè rẹ̀.
Báàdì ni.
Ṣé wọn náà ní pé báàdì ni?
Kése bírèkì.
Kése bírèkì.
Ló ń jẹ àárọ̀ tá a máa ń jẹ nígbà sùkúùlù. Bọ̀ eléyìí báàdì ni.
Bad fast kò ní kó ònú èèyàn, ó máa sunkún ni. Oṣù 6 ó lè máa sunkún, ọdún kan ó lè máa sunkún, ó ti jẹ bad
Ní ọdún 6, ọdún 6 kí wọ́n fi máa sunkún. Wọ́n mọ̀ rò ó, wọ́n mọ̀ rò ó.
Mú eré yẹn dákẹ́, mú eré yẹn dákẹ́.
Pẹ̀lẹ́ o.
Débi bá mọ̀ pé nǹkan tó mú ọ ní ìní wà.
Ṣé ìgbà yín gbégbá wa?